يخشونه ولا يخشون أحدا إلا الله وكفى بالله حسيبا. وعباد الرحمن، عباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الله.
وأنبشي أكاسبه. اللهم صل وسلم وبارك على سيدنا ومولانا محمد
صلى الله عليه وسلم.
نور الدارين وروح الكونين ووارث الثقلين وإمام الحرمين الشريفين وعلى آله وأصحابه وسلم.
وأشهد أن المصطفى خير رسله وأعظمهم فضلا وأعرفهم قدرا.
Ẹ jẹ́ ayọ̀bọ̀ Ànábì Muhammad.
محمد المختار من معدن الورى كما اختاره من بين الحصى الحاذق الدرا.
Ó kí gbogbo ẹ̀yin kàǹkà kàǹkà ń kalẹ̀. Èèyàn onílàákàyè ni kò dẹ̀ gbọ́n tí bá ń fojú ọmọdé wò ni. Wàláì, àwọn tó ń ponú púpọ̀.
عليه صلاة الله مقدار فضله.
Rárá fami tí ó bá fẹ́ sọ pé òun tóbi yóò máa yẹpẹrẹ yín. Gbogbo yín yìí nísìnyí dídí àwọn ọmọ tá a bí náà ni. Ṣùgbọ́n nínú òṣùwọ̀n ẹni tó bá ti wọ̀n sùnwọ̀n kọjá kó máa pè lọ́mọ. Respect ẹ̀ náà. Tẹ́lẹ̀ mi bá fẹ́ ṣe tó bá fẹ́ fi títóbi hàn pé èmi lágbájá, èmi tá ń pè ní kinní kan, yóò máa ga kan báyìí tẹ́ máa rí pé ń wú bí gàrí tó àánú omi. Taniọ́ taniọ́ because ayé tá a wà yìí ẹni tó bẹ̀rẹ̀ jura wọn lọ́wọ́ wọn afẹ́lẹ́rú wàláì ẹ gbọ́ ẹni tó bẹ̀rẹ̀ jura wọn lọ láyé yìí ó wọn. Gbogbo ń tà ń jọ fi sọ pé àjùra lọ tàfáwùlà ni tàfáwùlù ni nǹkan tí wọ́n yẹ pé ní títóbi là ń pè ní títóbi, nǹkan ń pè ní títóbi òun náà níbẹ̀rù Ọlọ́run. Ẹ wo ẹ wo kẹ́ ẹ wá fojú ọ̀darí tì í ọmọ ní ẹ ẹ tó mọ̀ náà báyìí àwọn ọmọ kéékèèké yìí àwọn làwọn ọmọ kéékèèké àwọn àtẹ̀wájú ọmọ kéékèèké náà sọmọ kéékèèké ni wọ́n ní oṣù wọn lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo yín ni mo kí. Àṣeyọrí tí yẹn máa ń ní níbi tó bá dáwọ́lé Ọlọ́run ó fi kún yín níbi iṣẹ́ yín yìí.
Àmín.
Ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ yìí bẹ́ẹ̀ lọ́wọ́n àṣeyọrí fún yín. Inú mi máa ń dùn tó máa ń fáwọn kan láwọ̀ dùnú yín. Ẹ̀ ń kíra yín kú iṣẹ́, ẹ máa kíra yín kú iṣẹ́ o, ẹni ẹ̀kọ́ ní kí yín o. Inú mi ń dùn bẹ́ẹ̀ sí ń kíra yín kú iṣẹ́ yẹn. Àwọn kan ti bí máa ń nu yín, Ọlọ́run dọ̀mọ rẹ̀ sí. Kò ní jẹ́ kẹ́ ẹ ṣí léyà. Obìnrin máa ń fáyìn nígbà tí ó bá ti lọ́kọ tó bá ń tọ́jú ara ẹ̀ yóò wá máa ṣe mí léèmọ̀ tó bá wá di pé ó wá fẹ́ ọkọ tó rẹ́ni ń tọ́jú ẹ̀ yóò wá dàrú. Kí ló fà á? Yóò wá dàrú.
Ọlọ́run yóò fi yín sínú sáfù àwọn tó ṣe pé yóò ti bí ẹbí ọmọ inú ẹ̀ tán, wọn ò ní tí ì rí pé kú lọ́mọge nígbà tí bá ń gbádùn tẹ́mi rẹ̀ bá balẹ̀. Ọlọ́run ó sì bẹ̀ fún wọn. Ẹni tí ó lákọọ́lẹ̀ ikú nínú yín, yálà nígbà tó bá lóyún ni, yálà àbí tó bá bímọ tán ni, yálà tó bá bímọ díẹ̀ tí ó máa jèrè ọmọ ni, gbogbo àkọọ́lẹ̀ burúkú tí ò sáà ní jẹ́ kẹ́ ẹ dúpẹ́ jálẹ̀ nínú ọ̀rọ̀ yín, Ọlọ́run parẹ́ fún yín.
صلاة سلاما للنبي محمد، صلاة تفوق كل عد والحد والحصرا.
Ìpàdé tá a bá ń pàdé báyìí, á tún máa fi ṣàdúrà fúnra wa, nítorí pé Ọlọ́run gbàdúrà wa jura wa lọ. Àwọn kan wà bí aláṣẹ ni wọ́n, ó lè má jẹ́ àfa. Ẹ wo obìnrin tí àwọn èèyàn ń gbé káàkiri ní Mẹ́kà yẹn. Dáwọ́ mọ tùlítùlì àfùwà, tùlítùlì àfùwà fàáfùwà náà, aláwọ̀ mọ tùlítùlì tùlítùlì àfùwà fàáfùwà náà, àgèbèrè lánàá, àríyámúná àríyámúná. Ṣé jákujàku tí wíwọ́n náà lọ́wọ́ gbọ́ o? Jákujàku tí wíwọ́n náà lọ́wọ́ gbọ́. Ọlọ́wọ́ ò mọ gẹ́gẹ́ tí ń pè ní rọ́ọ̀bù, gẹ́gẹ́ tí ń pè ní júmúlà kan. Ẹ kò ẹ ṣe bá kírètì ẹ ní ogo nǹkan tá à ń wíwùn tá a fi ń pè nìkan ní ẹni tó mọ kéwù jù yẹn, wọ́n kírètì ẹ ní mo náà ti ẹ sọ àyà tó sọ náà wù kalẹ̀. Ẹ sọ àyà tó sọ náà wù kalẹ̀, àwọn èèyàn dẹ̀ ń gbàgbà gbàgbà ọtí. Ó lè juwọ́ tó mọ kéwù lọ́dọ̀ Ọlọ́run, gbogbo àdìsọ lórí ibú tó mọ̀ ń tùlítùlí àfọ àwọn, ó lè jù ọ lọ. Ẹ wá tún rìpọ́sìtì ẹ á fi ń sẹ̀sìn lórí kíni? Ṣé ẹni ká mọ kéwù tán ni? Ẹni kí wàá mọ kéwù tán ni? Ẹni kó kí bá tíà tó bá tó bá tíà ké ó ti parí. Tùlítùlí àfùwà ẹ ìwọ ló gbọ́dọ̀ yẹn, ó lè ti líǹkì méjè míì tí ó máa túmọ̀ sádùá náà ní ọ̀dọ̀ Ọlọ́run. Innamal a'malu binniyat. Ẹni tí ò mọ kéwù mọ nǹkan mi o. Ẹ má jẹ gbogbo àìrìnjìnà rẹ ló fi ń rò kó o ti jẹ́ nǹkan. Wàláhi billahi alladhi la ilaha, níjọ́ tí mo ti mọ kéwù, tí mo tún ti mọ nǹkan pè ní nǹkan, ni mo ti mọ̀ pé èèyàn ò jẹ́ nǹkan. Mi ní sọ ìtumọ̀ ẹlẹ́kejì yẹn fún yín. Kéwù ni gbogbo yín mọ̀, ẹ̀ mọ̀ nǹkan. Ọ̀tọ̀ ni kéwù, ọ̀tọ̀ ni nǹkan. Bẹ́ẹ̀ ni tó bá rìn dáadáa, tó bá mọ nǹkan tán, ara rẹ̀ ó balẹ̀, wàá máa wò sùn, ó máa bẹ̀rù àti sọ̀rọ̀. Tó bá wí tán, ó gbà pé bó ti wí yẹn, àwọn kan máa gbọ́ ju ẹ lọ. Ìzá zada ilmu limari zada tawadu'an wa in zada jahlu limari zada takabura. Kò sí bó ṣe lè sáré, ẹni tí wọ́n sì sin gànàgànà kò ní mímọ̀ ni. Tó bá ní mímọ̀, wàá farabalẹ̀. Gbogbo yín ni ẹni Ọlọ́run kí obìnrin yẹn máa ń pọ̀ jù nínú àwọn department yẹn. Kí ló dé? Inú mi máa ń dùn ipe ẹ̀ pọ̀ jù, nítorí pé ẹ̀yin ló yẹ kẹ́ ẹ yọ̀ lẹ́kẹ́ ẹ jókòó lékese bí ọkùnrin ọ̀fẹ́ wa tí mo gbé bùkátà wa. Ẹ bọ́ta, ẹ fẹ́ dá jẹ́yàn fúnra yín, Ọlọ́run ó jẹ́ kẹ́ ẹ jẹ́yàn.
بإمداده أقسامها خمسة أتت منظمة قد أحرزت كل النصرا.
Department of Technology and Management, OTM Technology. Ẹ máa fóònù tẹ o gan. Ẹ àwọn ọkọ yín sàgbà gan typewriter, torí obìnrin tó bá ti mọ fóònù tẹ kò ní dúró lé ọkọ, yóò máa tú fóònù ọkọ ẹ̀ ni. Tá bá fi nọ́mbà kan tí ó mọ nọ́mbà tó fi sí torí kí technology ni. Ẹ má débi fóònù ọkọ yìí o, kẹ́lẹ́ bá a nísìmí láì jẹ́ bẹ́ẹ̀ ó gbẹ bí skeleton ni.
Yàtàádà ilà shay'in akhar. Obìnrin tó bá ti rí síkìtì ọkọ ẹ̀ yóò ní ó ṣe tiẹ̀, òun ó ṣe tòun. Kóbìnrin tẹ ìtọ̀, kọkùnrin tẹ ìtọ̀, á lomi lẹ́yìn ìtẹ̀júra wa lọ. Ìtawà lè dánwò, ẹ̀yin ò lè dánwò. Tẹ́ bá dán tá a dánwò ẹ̀ dájá. O ò fẹ́ yín lọ́kọ méjì, ẹ̀yọ̀ kan náà fún yín. Obìnrin tí Ọlọ́run bá ti ní kó fẹ́ ọkọ mẹ́rin rí, ó wá bẹ́ẹ̀ ní kádàrá ni kò láìkẹ́ obìnrin because ẹ wà expensive jà wá lọ. Ìtọ́lọ̀ ń bò yín yẹn, ó wọ́n, ó dẹ̀ lápẹ̀lẹ́ tí wò lápẹ̀lẹ́ kankan. Ẹ̀rí pé tí àníná gbé sí tiwa wájú wa.
أتى المصطفى والناس في ليل غايهم.
Ìtọ́wọ́n bá rí kó lápẹ̀lẹ́ dáadáa dáadáa yìí máa ń fi pamọ́ ni. Ó dà níjọ́ tí Ọlọ́run ti dáyé sẹ́ẹ̀ rírí. Èyí ò lè ṣe, obìnrin ò lè ṣe bí ọkùnrin. Tó bá tíráì kó fẹ́ ṣe bí wa, wà á ní problem. Ọkọ mi ẹ, òun náà ní àwọn girlfriend, òun náà ń bá àwọn èèyàn sùn. Èmi náà ó ti tìmí náà ó ti tiẹ̀, wàá lọ lé yín ni, ẹ máa kẹ́rù ẹ̀ síta. Bẹ́ẹ̀ ni, wọ́n máa kẹ́rù ẹ̀ síta, wọ́n máa lọ lé yín straight. Wàá dẹ̀ fún ẹlòmíì ní àǹfààní kó wọlé padà. Tó gbé obìnrin ti pọ̀ gan kọjá kí obìnrin kan tó máa ságbó òsì kan nísìn. Obìnrin ti pọ̀, àwọn kan ní kéèké gbogbo yín yẹ tí lọ́kọ abẹ́ tí lọ́kọ ni. Wọ́n láwọn tí lọ́kọ tó ti rí. Wo wọ́n já ẹ tán nìyẹn tó bá ṣe wèrè. Àwọn lẹ́gẹ́lẹ́gẹ́ ni wọn ò bí máa rí. Wọ́n kàn ra ọmọ wọlé ní ìmọ̀ sí tiẹ̀ lọ ni.
أتى المصطفى والناس في ليل غايه.
Ẹlẹ́rú.
فأشرق في أفق الهدى بينهم بدرا.
Owó yẹn ní síléyà o. Irú wa aláwọ̀ jẹ̀kẹ́ rí fẹ́. Mo máa yọ àdúrà tí mo ṣe fún yín tẹ́ bá sàmì ẹ̀yin lẹ́nu. Aláì irú wa Ọlọ́run jẹ́ kẹ́ rí fẹ́. Àlébù kan tèmi ní ẹ̀ mọ́. Mo máa ń fàyè obìnrin gan, mo máa ń ṣàánú obìnrin gan. Àlébù kan tí mo ní ni pé tí n bá ti ń sọ̀rọ̀, obìnrin dákẹ́. Má drag mi, tó bá drag mi, ọ̀rọ̀ ṣẹ́jú 5 ó lè di ọjọ́ 5 àbí oṣù 5 tó máa ní problem lọ. Bẹ́ẹ̀ni, don't drag me. Jẹ́ kí n padà fúnra mi pé mo jẹ̀bi. Má fi ẹ̀bi mi hàn mí rárá pẹ̀lú action. Tó bá ń fẹ́ ẹ̀bi mi hàn mí pẹ̀lú action, wà ní problem. Lẹ́yìn yẹn, kódà mo lè ní kó máa jòkó lórí ẹsẹ̀ mi báyìí láàrin ta. Òṣèṣe wọn bá ń kẹ́.
أتانا بدين فاق حكما وحكمة.
Mo kí àbáwá ẹlẹ́rú àrọ́ ìdùnnú alim àfa tó mọ kí ó dáadáa tó nífàsọ́à ẹlẹ́rú ńlá àgbà ńlá àfa ńlá àgbáwo nínú mọ̀. Ẹlẹ́rú ní àbá yóò ní lọ àbá bá mú bàbá náà bẹ̀ yẹn. Mo láìkẹ́ bẹ́ẹ̀ o, mo láìkẹ́ bẹ́ẹ̀, mo láìkẹ́ bẹ́ẹ̀. Ẹ gba tiẹ̀ nínú kan tó bá wà nílẹ̀. Mo láìkẹ́ bẹ́ẹ̀, gba tiẹ̀ nínú tó bá wà nílẹ̀. Barakallahu fika. Mo kí àwọn ọ̀gá wa níkàlẹ̀. Ọlọ́run jẹ́ ká rí i pẹ́. Ògùn yẹn Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn. Gbogbo wa náà ní táyé kẹ́yìn ijó lẹ́sẹ̀. Àwa náà láwùrà wa. Lọ́ba ti ń pọ́n ilé pẹ́lú mi pẹ́wọ̀n náà lè padà. Man já ilayka faru ilayhi wa man jafaka faru da'anihu man zanna annaka dunahu faturuku awahu isam wahinihu. Man já ilayka, ẹni tó bá ti wá bá ẹ tó wá kí ẹ sílé tó gbà pé òun wà lẹ́yìn ẹ, ó bùkátà ẹ, faru ilayhi, wọn náà lọ kí lé. Wa man jafaka faru da'anihu, ẹni tó bá ń sì ń sọ pé ìwọ ló mọ̀ tó wá ń kírun sílé àwọn tó káwá jùlọ ni, faru da'anihu, yí kò lọ́dọ̀ ẹ̀. Man zanna annaka dunahu, ẹni tó bá ń rò lẹ́mìí ara ẹ̀ pé ò tóun, faturuki awahu, mọ́ fẹ́ràn ẹ̀ mọ́, ìsàn èyí o ọmọ kalabu. Apá àwọn èèyàn kan lé wọ́n rò pé báwọn ti tó là ń gbà wọn, wọn mọ̀ pé àtàbáwùlá ni abẹ́kẹ́ mọ̀ pé Ọlọ́run ṣe nǹkan fún wọn ni, kì í ṣe bó ti tó la ti ń sọ. Àti háàdì kún dignity wọn, wọn ò tó bá ti ń pè wọn, wọ́n bá ń gbéraga, abára gbẹ̀yìn wọn lẹ̀. Ẹ̀yin náà ń pa wa náà lè, àbíká pẹ́yìn náà lè.
Gbẹ̀ntọ́ bá yọ tó dìde tó kí ẹ tó rọjú fàpọ́nlé díwọ̀n rẹ̀ dáadáa kó rí sínú omi àpọ́nlé kómi àpọ́nlé yẹn kó balance yẹ kó mú un. Gbàmí ilẹ̀ ń bẹ tó bá ti pọ́n ìlẹ́jù yóò tún ṣe kékeré. Nípa àmọ́ sọ fún yín láìpẹ́. Barakallahu fi wa fikum jami'a. Wọ́n kí àwọn àmì wa àfàwà Mulhawal. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Àmírù wa ni ní OTM. Ọlọ́run jẹ́ ká rí i pé wọ́n tún wá dìde, wọ́n fẹ́ máa lọ síbi táwọn ajá náà sì wà bí ọ̀rọ̀ sùnmùrà ṣe rí nù. Ọlọ́run ṣàlékún rẹ̀ yìí. Kí àfa wa níkiri Àṣẹ Usman bàbá Fatima, àfa ni o, àfa tó yanrantí ni o, àfa gidi tó mọ kéwù gan ni o, àfa ò tí ó mọ kéwù gan ni o, àfa HND H kí ló pé jáde HND H kàtàlà àwọn yìí ó dà pé ọmọ ń ṣe bẹ́ẹ̀ ni HND báwo ṣé ń gbọ́ H àwọn Usman àwọn ọmọ yìí ti ká ọ bó o ṣe mọ́ ṣe náà ṣe o HND Aba Usman afa ńláńlá ni. Ọlọ́run jẹ́ Kẹ́mi yóò gùn. Ẹ bá ń pè ẹ̀yọ̀ǹbó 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 Sùmánù bàbá Fatima kálérò lò kálérò ẹ̀yọ̀ǹbó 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 Sùmánù bàbá Fatima kálérò lò. Àbá yẹlẹ jẹ́ kẹ́ rí ọ, jẹ́ kẹ́ rí ọ. Ẹ̀yọ̀ǹbó ẹ̀yọ̀ǹbó mọ̀nàwó ẹ̀yọ̀ǹbó ẹ̀yọ̀ǹbó àbílẹ̀ jọjọ ẹ̀yọ̀ǹbó Sùmánù bàbá Fatima kálérò lò kálérò náà.
Ẹyọ̀ǹbó, ẹyọ̀ǹbó,
Ẹ̀yọ̀ǹbó Sùmánù bàbá Fatima kálérò lò kálérò. Ẹgbà fún kálérò náà. Ẹgbà fún ẹgbà fún.
Ẹgbà fún.
Ẹgbà fún ẹgbà fún. Ẹgbà fún Sùmánù bàbá Fatima kálérò lò kálérò. Ẹ̀yọ̀ǹbó ẹ̀yọ̀ǹbó Sùmánù bàbá Fatima kálérò lò
kálẹ̀ owó náà.
Ẹ̀yọ̀ǹbó Sùmánù bàbá Fatima kálérò Bàbá ní kiri ẹ̀yọ̀ǹbó Sùmánù bàbá Fatima
lò kálẹ̀ kálẹ̀ owó lò kálẹ̀ owó náà.
Ẹgbà fún Sùmánù bàbá Fatima
Kálẹ̀ owó lò kálẹ̀ owó náà.
Àwọn Sheikh Usman bàbá Fatima ní kiri, ọmọ babalágbàjì, ọmọ babalámúnigun, ọmọ babalárarọ, ọmọ tájìdàdàbì, ọmọ tájì múmínì, ọmọ babalágége, ọmọ àbá Shehu Kamali dínìlà Adabi. Ọlọ́jọ́ Kẹ́mi rẹ̀ ogun. Kò tí ì bímọ. Bàbá wa àgbà tí wọ́n bí àfa wa Usman náà jẹ́ bàbá Fatima. Àfa àgbà ni wọ́n tí Ọlọ́run kẹ́ wọn, ọmọ kí ó pọ̀ bẹ́ẹ̀ ni wọ́n yanjú, wọ́n ní àwọn ọmọ kí ó tó yanjú lọ gbá nínú wọn ni àfa wa kó máa dùn wá sí ẹnu wọn dábì tí wọ́n bá rí kó máa dùn yóò mọ̀ pé àfa ni bàbá Fatima. Kí ẹ̀ tó wá lọ rí àfa wa Abdulhakeem Amọ̀fẹ́, wọ́n á pọ̀ bẹ́ẹ̀ mọ̀ kàdágbà àwọn méjì yẹn ni. Barakallahu fikum. Akí àfa wa Lukinchan ọwọ́ kìtàkìntàn takintan wà lukintan wọn kíra wọn. Lukintan ni èmi takintan ẹ kú ní arọ Barakallahu fikum. Náà òkè ìyá wa ẹ̀wọ̀n bínú òtún bọ̀ bàbá yìí ẹ̀yin àfa wa bàbá yìí láti kan ti náwó torí mi lẹ́ẹ̀kan. Jazakumullahu khairan, gbogbo yín Ọlọ́run bá dúró tì.
Àmín.
Ó fún yín ní owó tó pọ̀, ẹ̀ ní owó tó pọ̀ gan.
Àmín.
Ọlọ́run la ọ̀nà fún yín tó pọ̀ gan.
Àmín.
Ọba tó ń ṣàánú àwa yóò ṣàánú ẹ̀yin náà.
Àmín.
Tó ti ikimata dábìlóhùn.
أعوذ بالله من الشيطان الرجيم.
Mo kí àrọ́fùtù.
بسم الله الرحمن الرحيم.
Gbogbo department yìí mo fẹ́ invite yín sẹ́wàá. Ẹ ṣàdéhùn nìyẹn o. Tí ẹ tẹ́bárí ayé rí mọ́tò sí lásìkò tó kó wọ́n. Ṣé tẹ́bárí mọ́tò tó wá gbé ilẹ̀ ń sọ tó wá gbé yín owó mọ́tò àbí mọ́tò wá gbé yín? Sẹ́yìn ní bọ́ọ̀sì níbí HND ló máa yín wá kàtá ni ọ. Ó dára, èmi àtàwọn afáàyàn àjọsọ mo fẹ́ invite yín sí program ni àrọ́fùtù ló fẹ́ ṣe lọ́ńtì, èmi sì ni bàbá tí ń gbé gbogbo ayé. Ẹ ṣe barakallahu fiki, ó jọ mi bá mú kíní káàdì wọn ó fún gbogbo yín ẹ̀yin department yìí níbi program yẹn. Ẹ wá yẹ mi sí, èmi ni mo pè yín sí program July 24. Ẹ ẹlẹ́sàn sóúnjẹ wà, ṣé wọ́n ló wí bẹ́ẹ̀ tí ẹnìkan wà ní òun ló béèrè. Ẹ máa jẹ chicken pero, ẹ má wọrí, inshallah, ẹ má wọrí, take away lẹ́gbàá lọ tó tẹ̀lé ikimọ́ta bá.
يؤتي الحكمة من يشاء.
Ọlọ́run lè mi máa fún àwọn èèyàn ní ọgbọ́n, ẹni tí n bá rí i pé mo fẹ́ máa fún un lọ́gbọ́n.
ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
وما يذكر إلا أولو الألباب.
Mo fẹ́ kẹ́ ẹ mú àwọn kankan lọlé kẹ́ ẹ dì mọ́wọ́ gbogbo yín. Ẹ̀kọ́ ayé ẹ dì mọ́wọ́ dámi lóhùn.
يؤتي الحكمة من يشاء.
Àwọn wàlá dámi lóhùn.
يحب يجب أن نصمت حينما نتكلم أن الكلام لن يتغير شيئا.
Innama nata'allamu.
يجب أن نصمت.
Ó ní dandan ni fún wa ká dákẹ́, ó ti di dandan, ó di ọ̀ranyàn anásìmùtà ká dákẹ́.
حينما نعلم أن الكلام لن يتغير شيئا.
Anna al-kalama lan yatagayyara.
أن الكلام لن يتغير شيئا.
Tó bá ti mọ̀ pé ọ̀rọ̀ tó bá ní kó o sọ ọ́ níjòkó kan, tó o sì mọ̀ pé ọ̀rọ̀ yẹn ò lè ṣiṣẹ́, ọ̀rọ̀ yẹn ò lè wúlò, ọ̀rọ̀ yẹn ò lè ṣàǹfààní kankan, má wulẹ̀ sọ. Yajibu anasimuta yẹ dákẹ́. O fẹ́ pè yàn sí àkíyèsí kan, ó sì mọ̀ pé ẹni tó fẹ́ pè yìí tó bá ní kó o bá sọ kò ní gbọ́, níbẹ̀ yẹn wọ́n yẹn sọ̀rọ̀ mọ́, ọ́ dákẹ́ ni. Bámi lóhùn.
حب الخير.
Ẹlẹ́kejì, hubbul khair, ìfẹ́ dáadáa, ká nífẹ̀ẹ́ rere sẹ́nìkejì wa.
حب الخير للغير جهاد.
Kó fẹ́ kọ́mọlá kejì rẹ ó soríire bí rẹ, jihad náà ni. Irú ìta ní kí afa wa yìí kó wa kọrin lẹ́ẹ̀kan o, a ṣe jihad lára rẹ̀ náà ni, káyé lè róhun náà. Hubbul khairi lil ghairi jihad. Ẹ fẹ́ ẹ kọ̀ jẹ́ra rẹ̀ ń pa kó o ṣe jihad hubbul khairi lil ghairi. Gbogbo ẹni tó bá ti rí fámìlì rẹ ni ẹ mọ́ra yín rí ni wọ́n ṣáà láìkí kóun náà sórí rẹ bí rẹ. Kódà yín tí wò ó tí ì ṣe, tí opportunity rẹ bá yọlẹ̀ fóun, fàyè lẹ̀ fún yóò ṣe é, kò dí tiẹ̀ lọ́wọ́. Hubbul khairi lil ghairi jihad. Ó wà nù pé yẹn ṣe jihad kó o nífẹ̀ẹ́ kẹlòmíì sóríire bí rẹ àbí jù ọ lọ.
لا تقدر عليه كل النفوس.
La takidiru alayhi kulla nufus. Irú àwọn nǹkan tá a wí yẹn, Kì í ṣe gbogbo èèyàn ló lẹ́mìí kẹlòmíì ṣe oríire bíi tòun. Ẹlòmíì, gbogbo ẹlòmíì, kì í ṣe gbogbo èèyàn ló lágbára rẹ̀. Nínú pé èèyàn lágbára ló wà kó wù ẹ́ kẹlòmíì rí bó ti rí. Ó kéré nínú èèyàn tó wá fẹ́ bẹ́ẹ̀. Ẹlòmíì yóò máa jowú ni pé bí kálámà rẹ̀ ń tí ó jọ òun, kọ́mọ rẹ̀ ń tí ó máa ṣe bí òun, kọ́mọ rẹ̀ ni tí ó lè ṣe ju òun lọ. Ókè tó bá yẹ kí irú ẹ̀mí yẹn ló bá ní, ó bá kún kọ́, ṣé kò sí kú ni? Bá a ṣe rí nísìn, nítorí dáa ni kí ẹgbẹ̀rún yẹn rí bẹ́ẹ̀ kẹ́jú bẹ́ẹ̀ lọ. Torí kú wà, tọ́ba máa kí ẹ̀ka kú ńkọ́, ṣé kò ní sílùú àwọn ni? Ògbẹ́ tó bá ti ní kọ́lọ́ máa ṣe àwọn èèyàn bí òun tí ò fẹ́ rírú àwọn irú rẹ̀, wàláì wọn ò ní kùn náà ní irú rẹ̀ bí. Àwọn tẹ́bá rí lẹ́mi tó parẹ́ ní tó bá nìyẹn o, abẹ́lẹ́rú tẹ́bá rí lẹ́mi tó parẹ́ tó bá nìyẹn o. Ẹlòmíì ò láìkì kẹlòmíì náà ló bí òun. Tí ò bá wá sírù rẹ̀, bóòlù ayé ó sì máa kọ̀ntínú. Ó bùlẹ̀ gáyìrí lèlè gáyìrí jihadu. Kọ́ nífẹ̀ẹ́ kẹlòmíì ó dàbí rẹ̀ nínú kó ń ṣe jihad ló wà. Nínú kíláàsì yín tó bá mọ̀wé ń bẹ̀, má máa wò pé eléyìí náà ń lé mi, eléyìí náà ń ṣe bí mi. No, má ṣe bẹ́ẹ̀. Tú ẹ̀mí rẹ̀ lẹ́fẹ̀ẹ́ lómi ìjẹ́kùnrin náà ní láárí. Dábì lóhùn.
ما تخفيه قلوب الناس في سنوات.
Tí ò jẹ́ kó o mọ̀, ó háìdì ẹ̀ fún ẹ. Ìsẹ̀nẹ̀wẹ́ẹ̀tì ní ọdún gbọ́n tí ò jẹ́ kó o mọ irú èèyàn tóun jẹ́. Ó ń díbọ́, ó ń disguise, ó ń fi rẹ̀ pamọ́ fún ẹ, kò jẹ́ kó o mọ irú èèyàn tóun jẹ́. Ó ṣe bí èèyàn rẹ̀ dábì lóhùn.
تظهر المواقف في لحظات.
Tusi iru ulmi waqif fi lahzati. Tusi iruhu al-mawaqifu. Ìtẹ́pẹ̀lẹ́ al-mawaqifu, òun náà ní problem. Kéèyàn kan jálù ṣe sí kan, kí ṣe sí yẹn jáde sí sáwọn èèyàn ní bá tẹ̀ ní láìkì láti bá participate ńbẹ̀ tí wọ́n dáadáa rẹ̀. Al-mawaqifu, ìṣẹ̀lẹ̀ téèyàn kì í fẹ́ kó ṣẹlẹ̀ sóhun. Ẹni tó pa ìṣesí rẹ̀ mọ́ fún ọ tí ò jẹ́ kó o mọ bóun ti jẹ́, níjọ́ tó o bá ní problem, problem rẹ tó o níhun yóò jẹ́ kó o mọ̀ rẹ tó jẹ́.
لا تعطي.
Ó bọ̀ farabalẹ̀, o ti rọ́ọ̀ṣì jù nígbà tí wọ́n lé wa láre. Problem tó bá ní, ó máa jẹ́ kó o mọ irú èèyàn tí òun bá ṣe tí mẹlẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Al-mawaqifu, wàhálà tí máa dé báyàn tí yàn kí rí yẹ náà kí bẹ́ẹ̀. Ẹgbẹ́ tó bá ṣẹlẹ̀ báyìí, gbogbo ẹni tí ò gbọ́n tó ọwọ́ tó wọn láwọn fẹ́ kọ́ ọlọ́gbọ́n. Ẹ̀yin náà ẹ bá má ṣe bá òun kílẹ̀ náà wà lọ bẹ̀ sí. Nítorí pé òun náà olóògùn kò sì ní kankan tí ó fi yẹ̀ wò, kálóhùn náà ní nǹkan kó bá ṣe o. Wọ́n padà rí pé ẹni yẹn yóò wá kí ọ lẹ́ẹ̀kan, ẹlẹ́ẹ̀kejì ò ní rí mọ́. Òun náà wá wà nínú àwọn tó ń bú ọ káàkiri, wàhálà rẹ pọ̀. Mọ̀ síbẹ̀ kóhùn nìkan lòún mọ̀rọ̀ sọ ni. Àwí fún un. Allahu Akbar. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tí ò lè ṣiṣẹ́.
Ṣiṣẹ́.
Kò sẹ́ni tí ò lè ṣìṣọ́.
Sísọ.
Kò sẹ́ni tí ò lè ṣìwí.
Ṣìwí.
Àfẹ́ni Ọlọ́run bá fi ṣọ́ ẹ̀ṣọ́ ṣe bóun náà ló sì lè síra.
Kò sẹ́ni tí ó lè sí.
Bá fi ṣọ́ ẹ̀ṣọ́. Afẹ́ni Ọlọ́run bá fi ṣọ́ ẹ̀ṣọ́. Afẹ́ni Ọlọ́run bá fi.
أكثر من حقها.
La tu'ti an-nasa akthara min haqqiha. Má fún èèyàn ní tí kò tọ́ sí. Ìwọ̀ téèyàn ní lọ́dọ̀ rẹ kò ju déédéé pẹ́rẹ́gì kan lọ. Má fún ní pẹ́rẹ́gì 10. La tu'ti an-nasa akthara min haqqiha. Tẹ́ o bá ti pọ́nyàn lójú kọjá là déédéé bó ti tó tó o ti lọ háìpù ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, wàá ní pírọ́blẹ̀mù o.
فالورد يموت أحيانا من كثرة الماء.
Ẹnilẹ̀ wọ́n fẹ́ mọ́ nílẹ̀. Faliwaridu kí ni fúláwà tẹ́ ń rí o? Fúláwà tẹ́ ń rí o. Yẹmútu fúláwà máa kú àyànà min kasratil ma'i. Tó bá ti bomi sí jù yóò kú.
Omi púpọ̀ lè pa irúgbìn. Omi ó ní pàṣẹ́ntéèjì omi tí wọ́n bù sí irúgbìn tó fi hù. Tí ó bá ti pọ̀ jù bẹ́ẹ̀ lọ, yóò tún hù dànù. Bí àpọ́nlé ṣe rí nù, àbí ìwọ̀. Ó bá bẹ̀rẹ̀ mí níwọ̀ tó ju tó tọ́ sí lọ, yóò hùn, yóò ta gẹ́gẹ́, ọtí fún lọ́tí mu jù yóò wá bì sọ̀la. Àwọn tó bá jẹ́ farmer, àwọn tó bá jẹ́ agriculture nínú yín, wọ́n yẹ kí lè kọ́ yín ní déédéé. Barakallahu fika, ṣé o sì kọ́? Barakallahu fikum, ṣé kànáà. Wọ́n yẹ kí lè kọ́ yín ní déédéé nǹkan tí déédéé omi tí yẹn lè bù sí irúgbìn tó fi lè wù. Àbí ẹ̀ kí n kọ́ ẹ́ quantity of water. Tápẹ́lẹ́ bá pọ̀ jù, ẹni tó pẹ́lẹ́ ó padà yẹpẹrẹ rẹ̀. Ó máa ń sábà ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lábẹ́ ló wà wá.
فالورد يموت أحيانا من كثرة الماء.
Bẹ́ẹ̀ni.
أنا لا أهجر أحدا، أنا لا أهجر أحدا لأنني لا أتمسك بمن أراد الرحيل.
Ó ní ana la ahajuru ahadan. Ó ní anybody tó ń bá ń bá ṣe láyé, òun ò ní pa wọ́n tì, òun ò ní yàn wọ́n lódì. Òwe ẹni tó ń bá ń bá ṣe, òun ò ní yàn wọ́n lódì. Ṣùgbọ́n òun ò ní mú yàn mọ́lẹ̀ pé kó má lọ. Ẹni tó ń bá ń kùn kó lọ sùn. Òun ò ní yàn lódì pé mi àti àní ṣe mọ́. Mi ò ní pààyàn tí pé mi ní bá ṣe mọ́. Ṣùgbọ́n ẹ̀yìn ní mú yàn dání pé má lọ. Tó bá lóun ò bá mi ṣe mọ́ kó má lọ rẹ̀. Ṣùgbọ́n mi ò ní pàátì. Àmọ́ tó bá lóun lọ, mi ò ní dá dúró. Dábì lóhùn ẹ̀kan sí. Ana la ahajuru ahadan.
أنا لا أهجر أحدا لأنني لا أتمسك بمن أراد الرحيل.
Ẹni bá lóun lọ sùn lé bá lóun bá mi ṣe mọ́ kó máa lọ. Mi ò ní léèyàn pé mi bá pé yìí bá ṣe. Ṣùgbọ́n mi ò ní múyàn dání tí bá ń lọ. Mi ò ní ní kó máa lọ. Tó bá lóun bá mi ṣe mọ́, màá dágbére fún, màá tètè ṣílẹ̀kùn fún pé ọ̀nà ni. Ṣùgbọ́n mi ò ní pààyàn tí pé mi ní bá ṣe mọ́. Àmọ́ tó bá lóun náà ń lọ, èyí ní dá dúró. Ẹni tó bá dá yẹn dúró, kí dákun mọ́ lọ, òun fọ́ọ̀sì ẹ̀ nífẹ̀ẹ́ ara rẹ̀ ni. Tó bá ti fọ́ọ̀sì ìfẹ́ wà ní problem. Tọkùnrin bá tí obìnrin bá fẹ́ kọ ọkọ lẹ̀, tó bá ti ń ṣe kẹ́nàkàntàn, ẹ ṣílẹ̀kùn fún un. Ẹ má jẹ́ kó rí rí pé ẹ mú un dúró, ẹ ṣí wíńdò gan. Tí ó bá fẹ́ gba ojú ilẹ̀kùn kó kojú wíńdò, kó máa lọ. Anala ahajuru ahadan, mi ò ní pààyàn tí pé mi ò bọ́ ọ ṣe mọ́. Àmọ́ ẹ mi ò ní fọ́ọ̀sì ẹ̀ pé kó dúró. Mi ò ní pa ẹ́ tì, mi ì dẹ̀ ní fọ́ọ̀sì ẹ̀ pé kó dúró. Tó bá wọn kó fẹ́ máa lọ, bismillah. Ẹ sì ní fọ́ọ̀sì rẹ pé kó máa là. Ẹni inú ẹ̀kọ́ ayé ni ẹ ń bá ti ṣe tán pẹ̀lú ẹ, o ò lè dá dúró. Kò sí ní tó lè fún un. Tó bá bùn ní mọ́tò, tó bùn sánmà, yóò lọ pẹ̀lú mí ni. Wọ́n máa fi ọ̀sẹ̀ ẹlẹ́yìn gbé lórí burúkú rẹ̀. Lórí ọkọ̀ yìí tó tó wà fún mi ní o, níjẹta. Èmi ò láìkí ẹ, mo kàn ń gbowó lọ́wọ́ ẹ ní o. Ẹ́ ó kàn ń tán ẹ ní. Ẹ́ dábì lóhùn jàre.
لا تكثروا من الفضفضة.
Èyí tí mi last year, ó ní la tuksiru minal fadfadati. Má jẹ́ kárò rí rẹ̀ máa pọ̀ jù mọ́. Tiwa àtìyẹn bá jọ ń ṣọ̀rẹ́, límìtì tó sọ pẹ̀lú ẹ̀, mọ́yé tó sọ pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀. La tuksiru minal fadfadati. Alfadfadọ̀ ẹ̀ máa ṣe bí àwòkó, máa ṣe bí ẹrẹ párọ̀tì, máa jàǹpùlà gbogbo tó bá láyé ó sọ, ntọ́ pàwọ́ àtọkọ rẹ pọ̀, àbíkọ́ rẹ gbọ́, ntẹ́ ẹjọ́ fanulé, àbí káwọn èèyàn gbọ́, ó ní ìfaradà kó gbé nǹkan sẹ́mi, àbí kó sọ jáde. La tuksiru minal fadfadati.
فإنكم لا تدرين متى يخون المنصتون.
Fa innakum la tadruna mata yakhunu al-musitun. Àwọn tó ń dẹ́tí tó ń gbọ́n tó ń wí tó ń wí yẹn, ó mọ̀gà tí wọ́n dalẹ̀ rẹ. Bí wọ́n ṣe ń wí, àwọn ń gbọ́. Wọ́n ń ká ọ sí ọwọ́, jẹ́kẹ́nu rẹ̀ ó gbé jẹ́. Gbogbo ohun tó fi dé èèyàn ó ti sọ́kalẹ̀ fáwọn èèyàn tán. Níjọ́ tẹ wá jà, ọ̀ wá láṣìírí mọ́.
Gbogbo ọ̀rọ̀ rẹ náà tà síta. Gbogbo bí fámìlì yìí ṣe rí, o ti sọ fáwọn èèyàn. Àbúrò bàbá rẹ, o ti ròyìn fáwọn èèyàn. Bàbá rẹ gan kua, gbogbo ọ̀rọ̀ rẹ, ọkọ rẹ, o ti sọ ọ́ síta. Látòkìsírù mínàlì fọ́dífọ́dà, ẹni tí ń bá máa ń rojọ́ jù yóò ní problem. Ọkọ rẹ ò níyì máa ń lé yín. Ọkọ rẹ, àwọn aráàlú yín fi ṣe ẹ̀yẹ tó wá ti ń bọ̀, ó ti ń bọ̀, ó ti ń bọ̀, ó ti ń bọ̀. Ta ni ọkọ aráàlú rẹ? Ṣé lágbájá yìí òun náà nù òun náà? Ah, ẹgbẹ̀rẹ́ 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 sẹ́ra ẹ̀ wá. Àwọn ẹ̀yà yìí nǹkan, àwọn ẹ̀yà yìí nǹkan, wọ́n ti bú ọ o. Ìwọ ló sì fà á. Ẹ̀yin obìnrin, ẹ̀yin lẹ́ni pírọ́blẹ̀mù yẹn jù. Ẹ láìkẹ́ ẹjọ́. Sẹ́ẹ̀rí ọ̀rọ̀ tí bá ti pọ̀ ẹ̀yin àtọkọ yín pọ̀, ẹ má jẹ́ kẹ́ni kẹta ó gbọ́. Tẹ́ ẹ bá ti fẹ́ ní kẹta gbọ́, á ẹni pírọ́blẹ̀mù nu. Ọlọ́run jẹ́ ní pírọ́blẹ̀mù lóògùn Ọlọ́run. Àbá àwọn aláya, akí àbá wa àgbà aláya.
أدام الله حياته.
Ẹ rí mi lẹ́bi yà sẹ́gbọ́ bí olóòtú náà ṣe yà ní ijó òní inú. Àbá wa aláya wọn rí mi, wọn á ní ká á ẹ̀yà lọ tọ́ọ̀nù. Irọ́ ayọ̀nira wa ni wọ́n wá sálámà síbi tí wọ́n á dà ọ̀dọ̀ àwọn ọmọ àwọn tẹkinọ́lọ́jì àbí nǹkan náà wà. Office and management. Ọlọ́run jọ̀wọ́ bá wa káwọn àfáwà kò forí jì wọ́n làwọn
Lọ́jọ́. Ọlọ́run jọ̀ọ́ bá wa kí á wà fáwa, kò fẹ́ díje wa gbà wọ́n lọ́jọ́ ìdájọ́. Àṣẹ́kọ̀ Álímì Álímì dá. Ẹ dákun ẹja pariwo ṣe. Àṣẹ́kọ̀ Tukuru Tukuru wàláyà. Bàbá wa ní Bàdàgálí àláyà. Àṣẹ́kọ̀ Ahmadu Sọmọgbé àláyà. Bàbá wa ní kọ̀rọ̀ bàbá wa. Bàbá wa ní sọ̀rọ̀ bàbá mi máa sà. Oya àlùfáà wa Ádámà Ìlọrin. Alimarikazi Ádámà ní. Oya Ádámà bàbá Lágége. Àṣeyìkò Ádámà bàbá Lágége tiwa ní. Adam Bàbá Lágége. Àṣeyìkò Ádámà bàbá Lágége tiwa ní. Mo ní Adam huwa al-habibu. Wàmẹ́lì habibu siwa Lágége. Oya Adam. Bàbá Lágége. Bàbá Lágége. Àṣeyìkò Adam. Mo tún ní Sheikhu Kamali. Oya bàbá ní Màsígbà. Ìgbọ́ Sheikhu Kamali. Oya Bàbá ní Màsígbà. Oníwà pẹ̀lẹ́pẹ̀lẹ́ alẹ́ àdàbí. Oya Adama Ìlọrin. Bàbá Lágége. Sheikhu Adam. Bàbá Lágége. Mo ní Sheikhu Yusufu Al-Abuhaji. Waliyu Yusufu oya.